Good afternoon. Thank you for joining Oyo State Today on BCOS Television. I am Ifeoluwa Olaoye. Governor Seyi Makinde has said that the decision to call for an independent examination into the abduction of teachers and pupils in Orire local government area was not intended to undermine the efforts of security agencies. He said the move was to establish the facts surrounding the incident, strengthen accountability. Governor Makinde stated this while inaugurating the Judicial Commission of Inquiry on the abduction of students and teachers from Esiele and Yawota communities in Orire local government area of the state. The governor said the abduction of innocent school children and their teachers was not merely an attack on the affected schools and communities, but an assault on every Nigerian child's right to learn in a safe environment and on the confidence of every parent who sends their children to school. While noting that the successful rescue of the victims brought relief to the government, families, and other stakeholders, Governor Makinde stressed that accountability and institutional reforms would restore public confidence and help prevent a recurrence of such incidents. The governor charged members of the Judicial Commission of Inquiry to be guided solely by the evidence, the law, and the public interest. He assured them that the state government would provide every support required for the commission to carry out its assignments independently and professionally. The eight-member Judicial Commission of Inquiry is chaired by Professor Mojib Owade. Other members are Professor Jibril Ibrahim, Mrs. Ayo Obe, AIG Ngozi Onodeko retired, Mr. Abim, Mrs. Olamide Tella, who is the secretary of the commission.
Attacks on communities and destruction of public infrastructure, posing serious challenges to the nation's growth. In several parts of the country, persistent attacks have forced residents to flee their homes, while fear of violence has disrupted academic activities as many schools struggle with declining attendance by teachers and students. Facilities as worrisome. He called on governments at all levels to further strengthen the nation's security architecture to effectively address the security challenges. Reverend Oyelaran also commended the Oyo State and federal governments for the recent successful rescue operation in Orire local government area, urging Nigerians to continue supporting security agencies with credible information while remaining steadfast in prayer.
A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba wa, ìjọba àpapọ̀ wa lábẹ́ olùdarí wa fún wa yóò mọ̀ tẹ̀yìn síwájú. Bákan náà ni à tó ń ké sí ìjọba láti túbọ̀ fún okùn ètò ààbò kó lè dán ní orílẹ̀-èdè yìí àti ní àwùjọ wa.
Also speaking, the Baale of Musadoluwa Gbede, Chief Sahid Saliman, urged traditional rulers and community leaders to work closely with government and security agencies in safeguarding their communities rather than allowing disagreements and conflicts to undermine peace and stability. In their separate remarks, a filling station manager, Abdulaziz Mohammed, and the table water producer, Sunday Akonji, lamented that the prevailing insecurity has created fear among Nigerians, negatively impacted businesses, discouraged investment, and slowed economic activities.
Bí a ti mọ̀ pé àwọn mọ́níjà yìí ti máa ń délé epo bí aago 5:30 láago 6, kò sẹ́ni tó lè dán wò mọ́ àti mọ́níjà àtàwọn táwọn ṣiṣẹ́ gan-an àlè dé láago 6 mọ́, aago 6:30 láago 8 là ń dé. A sì máa ń close tẹ́lẹ̀ lọ́yà aago 10 sáago 11 nígbà míì tọ́jà bàbá yá, àwọn nísìn aago 9 àti sáré dé.
A student, Ferami Olaniyi, described insecurity as a major threat to the education sector, appealing to government to intensify efforts to protect schools, state government for acquiring surveillance aircraft to boost the state's security. They, however, maintained that lasting peace against crime.
As part of efforts to upgrade administrative infrastructure and enhance service delivery, the Ibadan Southwest Local Government has officially launched the newly constructed office of the executive chairman at the Council Secretariat, Aleshinloye, Ibadan, the state capital. The commissioning ceremony drew prominent attendees, including government officials, political stakeholders, and local residents. Staff reporter Oyeshile Oloyede was at the Council Secretariat, Aleshinloye.
The launching of the newly constructed Executive Chairman's Office underscores another milestone in the Ibadan Southwest Local Government's commitment to reinforcing governance through enhanced infrastructure and establishing a more favorable working environment for optimal service delivery. Dignitaries at the program praised the council's leadership for focusing on initiatives that enhance public services and foster local development.
Oyo State and the Southwest, inshallah.
During the ceremony, Executive Chairman of Ibadan Southwest Local Government, Honorable Kehinde Akande, underscored that the project embodies his administration's commitment to transparency, accountability, and sustainable development. He commended Governor Seyi Makinde for his enduring commitment to grassroots development, outlined key projects executed under his administration, and reasserted his resolve to implement People's Focus program that improve residents' life.
This magnificent office complex is more than just a building. It's a symbol of purposeful leadership, accountability, transparency, and commitment to provide a conducive working environment.
Representing Governor Seyi Makinde, the Public Works and Transport Commissioner, Honorable Mojeed Mogbonjubola, characterized the project as evidence of the state resolve to fortify local government administration. He emphasized the need for public office holders to ensure meticulous maintenance of government facilities, remaining steadfast in their duty to provide top-notch services that significantly enhance the lives of citizens.
For me, it's a fantastic project and is worth the while that is putting such an edifice to the benefit of mankind.
In separate goodwill messages, Alhaja Bose Adedibu, Right Honorable Stanley Olajide Odidiomo, Honorable Olakunle Akinshetan, alongside other stakeholders, lauded the executive chairman's initiative, emphasizing that the new office represented a substantial step forward.
Day, a beautiful project, a beautiful initiative. We thank Our Excellency Governor Oluwaseyi Abiodun Makinde. Without his support, something like this would not have happened.
This makes the workflow at the local government very, very seamless. This makes the work better. So a better workspace makes you a better worker.
The ceremony reached its pinnacle with the unveiling of the newly constructed office of the executive chairman, as esteemed guests expressed their conviction that the facility will enhance governance efficacy and contribute substantially to the development of Ibadan Southwest Local Government. Oyeshile Oloyede, BCOS News.
BCOS TV is now on Naija TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, contribute your own quota to move Oyo State forward. That ends Oyo State Today. Thank you for watching. Good afternoon.
Elédùmarè, ẹ̀kẹ́ Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ. Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ.
5 FM Ìbàdàn, Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti jẹ́ kó di mímọ̀ pé ìpinnu rẹ̀ láti ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tó wáyé níjọba ìbílẹ̀ Oríire kò wà láti fojú rénà àyàn àwọn àjọ aláàbò rárá. Bákan náà ló ṣàlàyé pé ìgbésẹ̀ náà ló wà láti fẹsẹ̀ àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó nípa ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, kíkó àkóyawọ́ àti mímú ìgbélárugẹ bá kíkojú àwọn ìpèníjà ọ̀rọ̀ ààbò lọ́jọ́ iwájú. Gómìnà Mákindé ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ olùwádìí náà, èyí tí yóò ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ ní agbègbè Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé ṣàlàyé pé ìjínigbé àwọn ọmọ kéékèèké tó jẹ́ akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ wọn náà kì í ṣe ìkọlù lásán ò sáwọn ilé ẹ̀kọ́ àtàwọn agbègbè, àmọ́ àbùkù ni sí ètò ẹ̀kọ́ tí ọmọdé kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí láti kẹ́kọ̀ọ́ ní àyíká tí ààbò rẹ̀ tó dúró re pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àwọn òbí tó rán wọn lọ sílé ẹ̀kọ́. Nígbà tó ń wòye pé àṣeyọrí ìdóòlà àwọn èèyàn náà mú ìtura bá ìjọba, àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn yìí àtàwọn ẹlẹ́kajẹ̀ka tọ́rọ̀ kàn, Gómìnà Mákindé ṣàtẹnumọ́ rẹ̀ pé kíkó àkóyawọ́ àti àtúntò àwọn ìlànà ààtọ̀ ìjọba yóò dá ìfọkàntán aráàlú padà, yóò sì dẹ́kun irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Gómìnà Mákindé wá rọ àwọn ọmọ ìgbìmọ̀ náà láti jẹ́ kí ẹ̀rí máa jẹ́mi ìṣó, òfin àti ìfẹ́ aráàlú kó ṣàtọ́nà wọn nínú iṣẹ́ ìlú tí wọ́n gbà yìí. Bákan náà ló fọwọ́ ìdánilójú sọ̀yà fún wọn pé ìjọba yóò ṣe àtìlẹ́yìn tó yẹ fún wọn o, láìsí pé ẹnìkankan dá sí i àti lọ́nà àkọ́ṣẹ́mọṣẹ́. Ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́jọ náà ni Ọ̀jọ̀gbọ́n Mojeed Ọwọ́adé jẹ́ alága rẹ̀. Àwọn ọmọ ìgbìmọ̀ yòókù ni Ọ̀jọ̀gbọ́n Jibril Ibrahim, arábìnrin Ayọ̀ Òbe, ọ̀gá àgbà ọlọ́pàá tó ti fẹ̀yìntì Ngozi Ọ̀nàdẹ̀kọ̀, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Orógadé, ajagunfẹ̀yìntì Sanusi Muazu, Ọ̀gbẹ́ni Fọlọ́runṣọ́ Ọ̀ṣúnráyè pẹ̀lú arábìnrin Olúmídé Tẹ́lá tí yóò jẹ́ akọ̀wé àjọ náà. Àwọn aṣáájú àwùjọ tó fi mọ́ àwọn aṣáájú ẹ̀sìn pẹ̀lú àwọn olùgbé Ògbómọ̀ṣọ́ ti mẹ́nuba ìdí tó fi yẹ kí ìlànà tó dúró ètò ààbò ibẹ̀ bá ṣe dúró re sí. Àwọn tọ́rọ̀ ètò ààbò kan sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ wọn Pẹ̀lú akọ̀ròyìn iléeṣẹ́ wa nílùú Ògbómọ̀ṣọ́, Adérẹ̀mí Àkànmú. Ìròyìn tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun.
Ètò ààbò tó mẹ́hẹ̀ ní orílẹ̀-èdè yìí ló ti ń ní ipa tí kò dára lórí ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́, ètò òṣèlú àtàwọn ẹ̀ka mìíràn. Ìdí nìyí tó fi yẹ kí àwọn tọ́rọ̀ kàn wá bí òpin yóò ṣe dé bá ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti àwọn ìkọlù mìíràn ní àwọn agbègbè tó ṣe kókó, èyí tó ti wá di ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ báyìí. Ètò ààbò tó mẹ́hẹ̀ yìí ló ti mú kí ọ̀pọ̀ ìlú dahoro, nígbà tí àwọn ilé ẹ̀kọ́ náà ti di èyí tí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ń patì nítorí ìbẹ̀rù ìkọlù. Òjíṣẹ́ Ọlọ́run kan, ẹni ọ̀wọ̀ Phillips Oyèláràn, ṣe àpèjúwe bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìkọlù sí àwọn ibi tó jẹ́ bí iléeṣẹ́ ìjọba ṣe ti ń gbilẹ̀ sí i ní orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ohun tó ń kọni lóminú, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba lẹ́lẹ́kajẹ̀ka láti fi kún akitiyan wọn nípa ṣíṣe àgbékalẹ̀ àwọn ètò tí yóò fòpin sí ìṣòro ètò ààbò èyí tí ó ń kojú orílẹ̀-èdè wa Nàìjíríà. Òjíṣẹ́ Ọlọ́run náà gbóṣùbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ lórí bí àwọn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ṣe rí ìdáǹdè gbà láìpẹ́ yìí, tó sì ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti má ṣe yẹ̀ kúrò nínú ìgbàgbọ́ wọn.
A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba wa, ìjọba àpapọ̀ wa lábẹ́ olùdarí wa, Senator Bọ́lá Ahmed Tinubu.
Ló ti ń gbé nínú ìbẹ̀rùbojo nítorí ipò tí ètò ààbò wà. Wọ́n ṣe lálàyé wípé ètò ààbò yìí ló sì ní ipa tí kò dára lórí àwọn okòwò àti ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí lápapọ̀.
Bí a ti mọ̀ pé àwọn mọ́níjà yìí ti máa ń délé epo bí aago 5:30 láago 6, kò sẹ́ni tó lè dán òun mọ́ àti mọ́níjà àtàwọn táwọn ṣiṣẹ́ gan-an àlè dé láago 6 mọ́, aago 6:30 láago 8 là ń dé.
Akẹ́kọ̀ọ́ kan, Fẹ́rànmi Ọláníyì, náà gbà wípé ètò ààbò tó mẹ́hẹ̀ jẹ́ ohun tó ń dúnkookò mọ́ ẹ̀ka ètò ẹ̀kọ́, tóun náà sì rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti túbọ̀ fi kún àyàn wọn nípa pípèsè ààbò tó péye fún àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ wọn.
Fi àsìkò yìí rọ àwọn ìjọba wa láti bá wa ṣètò ààbò tó yẹ lẹ́kùnrẹ́rẹ́, pàápàá jùlọ ní school, ilé ẹ̀kọ́, so tí ọkàn máa fi balẹ̀ fún àwọn ọmọ tàbí àwọn òbí láti jẹ́ kán kẹ́kọ̀ọ́.
Nígbà tó mẹ́nuba bàálù èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ rà, Akin Ọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Lára àyàn rẹ̀ láti mú àgbéga bá àwọn amáyédẹrùn àti láti mú kí iṣẹ́ ọba kó mú yányán sí i, wọ́n ti ṣíṣọ lójú ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn gúúsù Ìbàdàn, ṣíṣọ lójú ọ́fíìsì tuntun ti alága ìjọba ìbílẹ̀ náà. Ètò ọ̀hún làwọn èèkàn àwùjọ nínú ètò àtìrí àwọn lọ́gàá lọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn èèkàn lágbo òṣèlú àtàwọn aráàlú jùmọ̀ péjú sí. Akọ̀ròyìn wa Oyèsílẹ̀ Olóyèdè bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Ayẹyẹ ṣíṣí ọ́fíìsì tuntun fún alága ìjọba ìbílẹ̀ náà ló ṣàfihàn ohun amáyédẹrùn àti pípèsè àyíká tó wuyì tó láti ṣiṣẹ́ kí iṣẹ́ kó lè mú yányán sí i. Àwọn èèkàn àwùjọ tó péjú síbi ètò náà gbóríyìn fún alága ìjọba ìbílẹ̀ náà fún gbígbájúmọ́ àwọn ojú inú tí yóò mú kí iṣẹ́ ọba kó mú yányán sí i àti láti mú ìdàgbàsókè bá ẹsẹ̀ kùkú. Yìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, fún ìfaraẹnijìn rẹ̀ sí mímú àgbéga àti ìdàgbàsókè bá ẹsẹ̀ kùkú. Bákan náà ló ṣàlàyé àwọn iṣẹ́ àkànṣe náà pé òun ló wà láti mú ìdẹ̀rùn bá ayé àwọn olùgbé agbègbè náà.
Mo sì tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa, gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wípé wọ́n fún wa ní àǹfààní láti lè wá ṣojú ìjọba ìbílẹ̀ wa, Ìbàdàn South West Local Government, and láti lè rí wípé ìdàgbàsókè tí yóò jẹ́ àǹfààní fún gbogbo ọmọ Ìbàdàn South West Local Government.
Kọmíṣánná fọ́rọ̀ iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ tó ṣojú fún ó ṣàtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó fún àwọn tó bá di ipò àkóso mú láti rí dájú pé wọ́n mójútó àwọn dúkìá ìjọba, kí wọ́n jáfáfá nínú iṣẹ́ wọn, kí wọ́n sì rí dájú pé wọ́n pèsè ìdẹ̀rùn fún ìgbé ayé àwọn aráàlú.
Ẹni tó lè ṣe léyìí tó ti ń lọ, tíjọba ẹ̀ ti ń tán lọ, tó lè ṣe léyìí fún ẹni tó ń bọ̀, ẹja yìí káàkiri. Kódà gan, mo sọ́nà ọ̀rọ̀ mi pé gómìnà alálùbáríkà wa, Ẹnjìnà Ṣèyí Mákindé, òun náà ṣerú eléyìí ní Government House tó jẹ́ pé ó ti ń lọ, kò nílò, àmọ́ rí pé àwọn ará Ọ̀yọ́ State wọ́n ní ìdí ẹ̀.
Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn, Alhaja Bọ́sẹ̀ Adédìbú, Honourable Stanley Ọlájídé Odindi Ọmọ, Ọ̀gbẹ́ni Ọlákúnlé Akínṣetán pẹ̀lú àwọn ẹlẹ́kajẹ̀ka tó kù gbóríyìn fún alága ìjọba ìbílẹ̀ náà fún ojú inú rẹ̀. Wọ́n tẹnumọ́ wípé ọ́fíìsì tuntun náà ni ó ṣe àfihàn ìgbésẹ̀ ìṣèjọba tó múnádóko àti ìgbélárugẹ ìṣàkóso lẹ́sẹ̀kùkú.
Ìjọba ìbílẹ̀ wa yìí.